A sì sọ pé Mósè súnmọ́ Ọlọ́run tó, kò sígbà kan tí Mósè sọ wípé mo súnmọ́ Ọlọ́run débi pé èmi àti Ọlọ́run kan jọ ń ṣẹ̀fẹ̀ ni. Nígbà tó sọ nǹkan báyìí, ó kàn sọ pé má sọ rò pé mo serious o, mi ò serious o. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ nínú ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run nǹkan tó fẹ́ nìyẹn. Tó bá ti sọ jáde, nǹkan tó fẹ́ nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé à ń lọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí o. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa níyè. Ẹ jẹ́ kí a rí nǹkan tó jẹ́ èròǹgbà yín nínú ọ̀rọ̀ yín. A kàn fẹ́ ka ọ̀rọ̀ náà lásán, ṣùgbọ́n a fẹ́ kó mú ìyípadà ọ̀tun wá sínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. À ń sọ nípa àwọn ẹ̀kọ́ tí a lè rí kọ́ láti inú ìdánwò Jésù. Ìyẹn ni pé a ti wà nínú ìwé Matthew orí ìkẹrin. Nínú ìdánwò, nínú àwọn ẹ̀kọ́ tí a ti ṣe kọjá, ẹ̀kọ́ méjì tí a ti ṣe kọjá lórí àwọn nǹkan tá a lè rí kọ́ nínú ìdánwò Jésù. A ti sọ fún wa wípé Jésù Kristi ó ṣe àṣeyege nínú àwọn ìdánwò wọ̀nyí. Nítorí náà, ó jẹ́ ẹni tí a lè wò wípé kí ni àwọn nǹkan tó ṣe tó fi ṣe àṣeyege nínú ìdánwò yìí. A lè sọ pé ẹ ṣe ó lo ọ̀rọ̀ Ọlọ́run náà ni. A mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ló lò, gbogbo wa la kà níbẹ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ló lò. Ṣùgbọ́n báwo lèèyàn ṣe ń lò ó àti pé báwo lèèyàn ṣe ń ní okun láti lè sọ wípé òun ó lo ọ̀rọ̀ Ọlọ́run láti borí àwọn ìdánwò tí ó bá ń kojú. Tí a bá wo àwọn ìdánwò Jésù Kristi yìí dáadáa, tí a bá sì mọ ìtumọ̀ rẹ̀, a ó rí wípé nǹkan tó jẹ́ ìrírí onígbàgbọ́ lójoojúmọ́ ni. Àwọn nǹkan tó jẹ́ wípé bó ṣe máa ń ṣẹlẹ̀ sí àwa náà nìyẹn. Ẹni tó bá ti gbọ́ tí n bá ti ṣe ìkọ́ni rí lórí ìdánwò, lórí àwọn ìdánwò àti ìdojúkọ àbí èèyàn ṣe ń borí ìdánwò, torí pé ọdọọdún a máa ń mẹ́nu bà irú àwọn àkòrí ẹ̀kọ́ báyìí. Ara nǹkan tí mo ti sọ nínú bí ọdún 2 sẹ́yìn lórí ẹ̀, òun ni wípé ìdánwò mẹ́tẹ̀ẹ̀ta tí a rí yìí, ó fi hàn nípa ọ̀nà tí a fi máa ń dán wa wò, àwọn ọ̀nà mẹ́ta tí a fi máa ń dán onígbàgbọ́ wò. A máa ń dán onígbàgbọ́ wò ní ọ̀nà mẹ́ta tí Jòhánù mẹ́nubà nínú àwọn ẹ̀písítélì rẹ̀. Ẹ jẹ́ á kọ́ lọ wo ẹ̀písítélì Jòhánù kìíní, ìyẹn ni ẹ̀písítélì kìíní Jòhánù. Ẹ jẹ́ á lọ wo ẹ̀písítélì kìíní Jòhánù. Tá bá ka, ẹ jẹ́ á ka orí kejì, ká wá ka ẹsẹ̀ 15, yẹn ni ẹsẹ̀ 15. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀. Nítorí náà, kí ni èròǹgbà ẹni tó ń dán wa wò, olùdánwò èyí tó a pè ní Sátánì? Kí ni èròǹgbà rẹ̀? Èròǹgbà rẹ̀ ni kó má jẹ́ ká ṣe ìfẹ́ ti Ọlọ́run, ká má bàa ṣe ìfẹ́ Ọlọ́run. Bíbélì sì sọ fún wa wípé nǹkan tó ń bẹ nínú ayé, wípé ká má ṣe fẹ́ràn rẹ̀. Yóò wá sọ àwọn nǹkan tó ń sọ pé ó wà nínú ayé pé ká má ṣe fẹ́ràn yẹn, nítorí pé inú ayé yìí là ń gbé. Sáwà sọ wípé gbogbo àwọn nǹkan tá à ń rí, a gbọ́dọ̀ fẹ́ràn wọn, a gbọ́dọ̀ ní nǹkan tó yẹ pé a fẹ́ ni. Rárá, kò ń ṣe nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Àwọn nǹkan tó sọ wípé àwọn nǹkan tó ń bẹ nínú ayé, a ó rí, yóò ṣàlàyé ẹ̀ ní ẹsẹ̀ tó tẹ̀lé. Ṣùgbọ́n ó sọ pé tá a bá fẹ́ràn àwọn nǹkan yẹn o, àmì wípé ìfẹ́ Ọlọ́run ò sí nínú wa ni. Ìyẹn ni wípé nǹkan kan wà nípa ìfẹ́ Ọlọ́run tó yẹ ká mọ̀ wípé èèyàn ò lè fẹ́ Ọlọ́run kó fẹ́ àwọn nǹkan tó tako ọ̀rọ̀ Ọlọ́run tàbí tó tako ìfẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Nítorí náà, téèyàn bá fẹ́ Ọlọ́run, èèyàn ò ní fẹ́ àwọn nǹkan yẹn. Téèyàn bá fẹ́ àwọn nǹkan yẹn, ìtumọ̀ ẹ̀ ni wípé kò fẹ́ Ọlọ́run. Nítorí náà, a nílò láti béèrè lọ́wọ́ ara wa pé kí ni àwọn nǹkan yẹn, kí ni àwọn nǹkan tó ń tọ́ka sí. Ó wà ní ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé. Ẹ rí i pé ó ti kọ́kọ́ sọ nípa àwọn nǹkan ti ayé, àbí wípé àwọn nǹkan tó ń bẹ nínú ayé. Ó wá sọ pé kí làwọn nǹkan tó ń bẹ nínú ayé yẹn báyìí o? Nítorí ohun gbogbo tí ń bẹ nínú ayé, ó ní kí ni o? Ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrera ayé. Kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. Nítorí náà, àwọn nǹkan yẹn kò ń ṣe nǹkan téèyàn lè fojú rí, téèyàn lè fọwọ́ kàn ló ń sọ. Ó sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú àti ìrera ayé. Tá bá sì wo ìdánwò Jésù Kristi níbi tá a ti ń bọ̀, tá a ti ń ṣàlàyé, A ó rí i pé àwọn nǹkan mẹ́ta tó wà ńbẹ̀ náà nìyẹn. A rí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìyẹn ni pé a rí nǹkan ìdánwò nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, a rí ìdánwò nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, a sì rí ìdánwò nípa ìrera ayé tàbí bí ìgbéraga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ìrera ayé ló túmọ̀ sí. Kò ń ṣèdánwò Jésù nìkan. Tá bá wo inú ọgbà Édẹ́nì náà, nínú ọ̀rọ̀ Sátánì tá a pè ní ejò, tá a wo ọ̀rọ̀ rẹ̀ fún sí Éfà, a ó rí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí náà tó jẹyọ ńbẹ̀. Ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara wà ńbẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú wà ńbẹ̀, ìrera ayé ó wà ńbẹ̀ náà. Nítorí náà Sátánì ò ní ọ̀nà míì tó fi máa ń dán yẹn wò. Ọ̀nà mẹ́ta yẹn náà ni Sátánì fi máa ń dán yẹn wò. Gbogbo ìdánwò tí onígbàgbọ́ bá máa kojú ní gbogbo ọjọ́ ayé ẹ̀ tó fi gbàgbọ́ nínú Kristi, ọ̀nà mẹ́ta yẹn ni ìdánwò yẹn ó ti wá. Nítorí náà nígbà tá a dán Jésù Kristi wò, tá à ń sọ nípa àwọn ìdánwò rẹ̀ yẹn, ká má máa wò, ìdí ẹ̀ jẹ́ kí n sọ yẹn ni pé ká má máa wò wíyà wípé àwọn nǹkan tí Jésù Kristi borí, wípé bóyá kò ń sí àwọn nǹkan táwa máa ń kojú, àwọn nǹkan tá à ń kojú ni, ṣùgbọ́n ó kàn jẹ́ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀nà tí oníkálukú gẹ́gẹ́ bí onígbàgbọ́ tá a fi ń kojú àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ kí n ka àwọn gbólóhùn kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé a padà sínú ìdánwò kìíní Jésù láti tẹ̀síwájú láti máa kọ́ ẹ̀kọ́ ní ibẹ̀. Nínú ìdáhùn Jésù sí Sátánì nínú ẹsẹ̀ tí a tọ́ka sí yìí, Jésù sọ wípé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan. Ní àkọ́kọ́, a nílò láti mọ̀ wípé ènìyàn tí Jésù Kristi ń tọ́ka sí nínú ẹsẹ̀ yìí ní í ṣe pẹ̀lú ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Jésù ṣe máa ń ṣe ìfẹ́ Ọlọ́run. Nígbà tí Jésù sọ pé ènìyàn kò lè wà nípa àkàrà nìkan, ó ń sọ ní pé ẹni tó bá fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, ó ní ènìyàn tí Jésù Kristi ń tọ́ka sí bẹ́ẹ̀. A sọ pé nítorí náà tí àwa náà bá fẹ́ ṣe ìfẹ́ Baba, àbí Kristi ṣe ṣe ìfẹ́ Baba, a ní láti fi Kristi ṣe àwòkọ́ṣe. Ohun tí Kristi ń sọ níbí báyìí ní í ṣe pẹ̀lú bí ènìyàn ṣe máa ń gbé ìgbésí ayé tó wu Ọlọ́run. Nítorí náà tá a bá ṣàkíyèsí dáadáa, tá a bá farabalẹ̀, tá a bá ṣe àròjinlẹ̀, tá a sì ṣàkíyèsí àwọn nǹkan tí Jésù Kristi sọ nínú ìdánwò rẹ̀ yẹn, a lè rí àṣírí béèyàn ṣe máa ń rìn nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí pé nǹkan tí Jésù Kristi ṣe nínú gbogbo ìdánwò yẹn, ó fi hàn wípé ó ń rìn nínú ìfẹ́ Ọlọ́run. Kí ni ìfẹ́ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀hẹ̀n, ẹ ṣé. Ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá rí, kò síbì kankan nínú Bíbélì tó yẹ kí Ọlọ́run ó ti sọ̀rọ̀ tí ó bá àwọn èèyàn sọ̀rọ̀ tí ó sọ pé mo kàn ń ṣeré ni o, nítorí pé ọ̀rọ̀ rẹ̀, ìfẹ́ rẹ̀ ní nǹkan tó wà lọ́kàn rẹ̀ ló ń sọ yẹn. Kò àárí bí a sì sọ pé Mósè súnmọ́ Ọlọ́run tó, kò sígbà kan tí Mósè sọ wípé mo súnmọ́ Ọlọ́run débi pé èmi àti Ọlọ́run kan jọ ń ṣẹ̀fẹ̀ ni. Nígbà tó sọ nǹkan báyìí, ó kàn sọ pé má rò pé mo serious o, mi ò serious o. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ nínú ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run nǹkan tó fẹ́ nìyẹn. Tó bá ti sọ jáde, nǹkan tó fẹ́ nìyẹn. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run ni ìfẹ́ Ọlọ́run. Tá bá sọ pé Jésù rìn nínú ìfẹ́ Ọlọ́run nínú àwọn ìdánwò tó kojú, ìtumọ̀ ẹ̀ ni wípé ó rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àṣírí yẹn nìyẹn. A sì rí i pé èèyàn ò lè rìn nínú nǹkan tí ò bá mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gan ò ní ìgbésẹ̀ kìíní. A nílò láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n àti pé wọn kì í ka Bíbélì, tó sì jẹ́ wípé nǹkan tí wọ́n máa ń rò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ni pé bóyá bí àsọtẹ́lẹ̀ tán bá gbọ́. Mo máa ń sọ fún wa pé ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé ó dáni lójú jù tí ò ṣeé yí padà, ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a kọ sílẹ̀ ni. Ìyẹn là ń pè ní Bíbélì. Ìyẹn ni ò ṣeé yí padà. Nítorí náà nǹkan tá a bá rí ń bẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó yẹ ká ṣe, kí ló jẹ́? Ó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ó jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́. Tá a bá wá rìn nínú àwọn nǹkan tá a rí yẹn, nǹkan tá à ń kà, nǹkan tá à ń gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tá a bá rìn nínú ẹ̀, kí ni nǹkan tá à ń ṣe? À ń rìn nínú ìfẹ́ Ọlọ́run. A ó sì rí i pé èrè wà nínú kéèyàn rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ já wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí kẹjọ, Jòhánù orí kẹjọ ẹsẹ̀ 29, yẹn ni ẹsẹ̀ 29. Ó ní pé ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí èmi ń ṣe ohun tí ó wù ú nígbà gbogbo. Ó ní pé Ọlọ́run ò jọ̀wọ́ òun sí. Ìyẹn ni wípé ní gbogbo ìgbà àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ sí òun tó jẹ́ wípé yóò fi hàn wípé ah, Ọlọ́run wà pẹ̀lú ẹni yìí. Kí ni díẹ̀? Ó ní torí wípé òun ń ṣe ohun tí ó wù ú nígbà gbogbo. Nítorí náà tá a bá fẹ́ ṣe nǹkan tó wù Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ náà, inú ẹ̀ náà là á lọ láti lọ ṣe nǹkan tó wù. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú, a ó tún máa kọ́ ẹ̀kọ́ nípa àwọn àkíyèsí tá a ṣe láti inú ìdánwò Jésù. Jésù Kristi ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán Tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.